Ẹ ti fẹ́ ojú àwọn ọmọ mi o.
Ẹ jẹ́ kan wò ó. Òun náà lẹ́ ń wò yìí o.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má bínú. Ẹ̀yin ẹ bóyá kẹ́ ẹ bọ́ sára lẹ́yìn báyìí, ẹ jọ̀ọ́. Kó lè.
Ẹ̀yin èèyàn wa, òun náà lẹ́ ń wò yìí o. Kọ́kọ́rọ́ ayọ̀ òun ni wọ́n fi lé màmá wa lọ́wọ́ yìí. Ìyá Gbóǹkan tí gbogbo wa ti mọ̀ tipẹ́tipẹ́, ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Mọ́tò yìí, Ọlọ́run ò ní ṣe ní pósí ikú. Mọ́tò yìí, ẹ̀ ní fi lúkí, ẹ̀ ní fi lu ọ̀pẹ̀ lágbára Ọlọ́run. Ọtún ọtún ẹ̀ Olúwa tún ṣe fún mi. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ ayọ̀ fún ìyá wa. Ẹ pàtẹ́wọ́ ayọ̀ fún ìyá wa. Dìónà fẹ́ wọnú mọ́tò ẹ̀. Dìónà fẹ́ wọnú mọ́tò ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹja sẹ́yìn, ẹja sẹ́yìn díẹ̀ jọ. Ọ̀hún tó wọ white yẹn, ẹ lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, ẹ má kọ́ ojú. Wọ́n ti lọ sẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó kọ́ bá.
Kò nídìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sáfẹ̀, kò nídìí, ẹ má wọrí.
Mo kàn ní kí n kàn start ẹ̀.
Irọ́ Màmá, màmá, ẹ mọ́ ẹ bá a fọwọ́ sí kinní ẹ sẹ́yìn, ẹ wà máa wo bí báyìí. Ẹhẹ́n, ó yẹ wo bí ibi. Ẹ wo bí báyìí dáadáa.
Sọ́yà yáyà àbí òyẹ́? Sọ́yà màmá àbí òyẹ́? Ó yẹ ìyá gbọ́ngàn àbí òyẹ́? Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run pé wọn ò fi sórí sàárè yín. Ẹ̀yin náà lẹ fọwọ́ yín lẹ fi gbọ́. Ẹ pàtẹ́wọ́ ayọ̀ fọlọ́run. Ẹ wá jẹ́ kí màmá náà kí wọ́n dúpẹ́ lọ́wọ́ ìyá wa Alexis Promotion.
Grandma, ẹ wo bíbà, ẹ wo bíbà.
Ó yá máa sọ.
Ẹ gbọ́ sórí ibẹ̀ yóò kí.
Ó yá wojú, ó yá máa dúpẹ́.
Alexis Promotion, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Mrs. Ọmọ Bọ́láńlé ọlá ti ṣe.
Mrs. Ọmọbọ́láńlé Ọlá ti ṣe.
Ọlá ti ṣe.
Ọlá rẹ̀ ọmọ àlẹ́ sí ni. Ní àsìkò tó ṣe mí láàánú, tó ṣe mí lóore yìí, ah, ìní gbọ́kú sí ọ lórúkọ Jésù. Ò ní fọ́ bólẹ̀, ò ní fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ó ti ń jọkọ̀ jọmọ́, kò ní dé bọ́ ọ. Mà ní jẹ̀bi oore tó ṣe yìí. Ọmọ aráyé ò ní dán lẹ́bi lórí ọ̀rọ̀ mi o.